Breaking news yo. Nàìjíríà, Nàìjíríà, we hail thee. Wàhálà Nàìjíríà àgbégbòsà. Nàìjíríà, ibi tí ọ̀rọ̀ ilé ayé yìí dé. Wàláì, Nàìjíríà, ibi tí ọ̀rọ̀ ayé yín tó lẹ́tìkẹ́ dé. Baba Lai Muhammed, God bless Baba Lai Muhammed. Baba Lai Muhammed, ó ti gbé irọ́ kalẹ̀ fún ẹ. Ọlọ́wọ́ Lai Muhammed, ó ti gbé òbítíbitì irọ́, ó ti kọ́ gbogbo yín nírọ́ kó tó lọ. Gbogbo yín ti jogún irọ́. Nàìjíríà, tó bá kinní nídìí yín, wàhálà, ẹ̀ máa purọ́, ẹ̀ máa sọ pé ṣòkò àgbàdo ni. Kọ́ ká kinní mọ̀dí yín báyìí, kó máa lọ kó máa bọ̀, ẹ̀ parọ́, ẹ̀ ní ṣùkú àgbàdo ni. Nàìjíríà kò dábàá yìí. China ti kọrin, ó ti rí yín, ó ní, "Lead us well, don't let the stations to fall inside well. Mr. President, lead us well. If you be senator, senators well. If you be governor, governors well. If you be police, police are well. No dey take bribe." Ah, police go see white, dem go say this thing na red. Tell me wetin I no know. Ah, kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló fa irọ́? Why are you lying? Hi, ọjà, no be lie, na ó tọ́. Nàìjíríà, owó tá a fi hàn yìí, owó tó ń surface online, tí gbogbo wa rí pé owó yìí ń surface online ni o. Owó yìí ti ń káàkiri, everybody ti rí owó yìí pé wọ́n rí owó ní Benue o. Ẹ̀yin tẹ́ pè mí pé Abuja ni, Abuja kọ́ o, Benue State ni. Àdámà àbí bọ́lá pé kíní kan bàrà sọ ní see money, see money, money don spoil, see money. Nigeria Police dey come out o. Well, I am not surprised. The same way tẹ́ debunk kí lórúkọ ẹ̀, Lekki toll gate. Mo kí everybody, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo kí àjọ ìṣètò ni o. Mo kí everybody, ẹ gbọ́dọ̀ tuntun ni mo wà. The same way tẹ́ debunk Lekki toll gate, tẹ́ níwọ̀n pààyàn Lekki toll gate, ah, and many people are still supporting you. Mo mọ̀ pé àwọn supporter yín sì tún máa jáde lórí eléyìí náà. Owó tí gbogbo àwọn èèyàn rí live, owó tí wọ́n ń ṣe fídíò owó yẹn tí àwọn èèyàn ń yẹ̀ wò. Nigeria Police, ẹ̀ ní gbádùn. Nigeria Police, una dey fear God. If na small small like this, kínkínní kínkínní fear, mo kí yín o, I greet everybody. Kínkínní fear, kínkínní small fear like this, una dey fear God. Bá mi tẹ love and like button, ẹ bá mi, ẹ má wẹ̀ ẹnu mi. Ẹ̀yin YouTube, kí ló dé? Ẹ bá mi tẹ thumb up fún mi. Ẹ there we see 5,000 watching. Kíní kan kíní kan, ẹ̀hún, kí lórúkọ ẹ̀, thumb up. Ṣé ẹ like mi ni? Ẹ̀yẹ kan ń wò mí ni. Mi like ẹ, má yẹ kí n bá yín jà o. Ẹ rí fídíò tí mo ṣe lánàá tí gbogbo ẹ̀kẹ́ mi yọ kúlíkúlí, tójú mi dọ̀tí, mo tún ti lọ fóònù mi. Nigeria Police ti come out, wọ́n ní owó kọ́ ni kinní yẹn o. Wọ́n lówó táwọn èèyàn. Nigeria Police, more than dey fear God na. Wọ́n ti lo abracadabra. Wọ́n ní owó táwọn èèyàn rí, wọ́n ní kò kì í ṣòwò. Owó tí gbogbo wa fojú wa rí, tí àwọn àtẹ̀gbọ́n àtàṣe ẹ̀ ń wò lórí fóònù, àwọn èèyàn tó wà ń bẹ̀ tí wọ́n pé see money, see money, tí wọ́n dẹ̀ ń yẹ̀ wò. Nigerian Police from Benue, ó ti bọ́ ọ̀tà. Ọ̀gá police ní Benue tó lè sọ, I just dey happy. Nigeria na cruise. Nigeria, ẹ lè pa wá. Tuale, ọ̀gá police ti jáde. I love you too, I love everybody. Ọ̀gá police ní kò ń ṣòwò, ní pépà ni. Ní tí gbogbo wa fojú wa rí báyìí, tá a gán níta ṣe é dà. Wọ́n ní pépà ni o, wọ́n ní kò ń ṣòwò. How can you say that kind thing? Ọ̀gá police, eh, police go see red, go say that thing na why. Tell me wetin I know. Tell us wetin we no know. That thing no be money again. Ohun tí everybody wọ́n fojú wọn rí, tí àwọn míì kò ní lọ sílé.
Love you jàre, love you everyone, thank you. Ṣé àwọn mímú lọ nínú ẹ̀ lọ sílé? Many people kept it. Ẹ má yẹ kí n sọ ìbọn kéyìn mi má lọ fòyọ torí mi ò lọ sí school. Now ẹ wá wá níṣẹ́ wá debunk ẹ̀. Ẹni kò kí ń ṣe owó, ẹni paper, ẹni crush paper. Who crush the paper? Ọ̀gá Benue police, ọ̀gá ọlọ́pàá, ọ̀gá police ní, ọ̀gá police, please come and tell me. Yé, òtútù ti fẹ́ fún mi lóyún. Ọ̀gá police, come and tell us who crush the paper. As dem crush the paper, paper yẹn, kí wọ́n tó crush yẹ, kí ni wọ́n fẹ́ fi ṣe? Yes, paper tí wọ́n crush yẹn, kí ni wọ́n fẹ́ fi ṣe? Kí lóye tí wọ́n crush paper yẹn tán, tí wọ́n lọ kó sínú, tán lọ kó pamọ́ síbẹ̀ yẹn? Àti ìgbà wo ni wọ́n ti kó paper yẹn síbẹ̀ yẹn? Paper tí yẹn máa crush, kí yẹn tó crush yẹ, á ní nǹkan tí yẹn fẹ́ fi ṣe. And odidi paper, odidi warehouse. Ọ̀gá police no good o, wàláì. Ọ̀gá police, he no good. Ó ní àwọn ẹ̀rọ kan téèyàn máa pa tó yẹ pé tí àṣetánì bá gbọ́ pé èèyàn parúrọ́ yẹn, àṣetánì lè sùn onítọ̀hún. Ọ̀gá ayé wọn òun mi wàhálà, ìsìnkú wọn ní olófòdè ni wọ́n lò tọ́, ìsìnkú wọn oníkúre. Ọ̀gá police, ṣé wàá da kó o máa sùn kí wọ́n wá kanlẹ̀kùn ẹnu ọ̀nà ẹ, kó níta nìyẹn, kó ní láti court of èṣù wọ́n ti wá kanlẹ̀kùn ẹnu ọ̀nà ẹ, wípé èṣù sue ẹ sí court, wípé àṣetánì sue ẹ sí court pé o pa irọ́ ju òun lọ? Even ìgbà tó lóun ká àṣetánì mọ́ nínú ọgbà Édẹ́nì, àṣetánì surrender pé lóòótọ́ lòun ṣe. Ó dẹ̀ fi wé, ó fi gìrìwó, ó fèsì ọba God, ó fi gìrìwó kò wájú Ọlọ́run pé ẹ mo ṣe, mo ṣe náà nìyẹn. Why tẹ́yìn wá ń deny? Wàláhì, tó bá di jọ́ gbèdé àlìkíámọ̀, tó bá di judgement day, wàláhì, before judgement, Satan go tell God say, "God, make I beat some people first." Nigeria Police, àṣetán yà ọkọ lu ṣégè sí yín lára. Nigeria politician, ẹ jẹ, ẹ jẹ, ẹ jẹ ṣégeṣége ìyà lọ́wọ́ àṣetánì. Kí ló dé tẹ́ ń parọ́ báyìí? Ẹ̀yin people yẹn, ẹ̀ dá ẹ fẹ́ overthrow èṣù, ẹ fẹ́, you want to overthrow Satan from his regime, àbí? Ọlọ́run ọba, ah, àṣetánì, àṣetánì, please come. Àwọn people fẹ́ overthrow ẹ. Irú paper wo nìyẹn? Why are you hiding the paper? Why tí ẹ merge paper yẹn tán, tẹ wá lọ hide ẹ sínú bẹ̀ yẹn? And for how long lẹ ti kó síbẹ̀? Ìgbà tẹ merge paper yẹn, kí lẹ fi ṣe? Ẹ fẹ́ fi ra àmàlà? Owó tí gbogbo ayé rí. Nàìjíríà wà, ẹ yẹ ká lọ gba Yorùbá Nation wa. Yorùbá Nation ló lè yanjú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ìyá mi ọmọlára, wàhálà, Yorùbá Nation ló lè yanjú ọ̀rọ̀ tó wà lẹ́yìn, because these people will continue lying. They will continue lying. They will continue defending undefendable. They love defending undefendable. Why this lie? Owó tó jẹ́ pé níbi bí everybody ti rí àti fi hàn àwọn ọ̀rẹ́ wa tó ń jẹ́ aráàlú tó jẹ́ funfun pé, "See my country. Imagine how they kept money in my country." And people have been going online. Àwọn òyìnbó lọ sí online, wọ́n ti lọ wò ó. Eh, see money, see money. And then translate ẹ̀ fún wọn wípé see money, owó lẹ́kọ̀ọ́ jọba yìí. Now you came out, any paper, any crush. Oga police, you no dey fear God? No, no, no. Oga police, come. Benue police, you no dey fear God? Come. Satan go still come and give you, go come and sue you. Ọmọ sue yín sí court because ẹ gbádùn. The same way you deny Lekki toll gate, ẹni Lekki toll gate, ẹni wọn pààyàn níbẹ̀, ẹni tí wọ́n pa àwọn èèyàn kó bọ́ta. You forgot to say nígbà tí CNN tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Sanwó-Olú, I posted it, Yorùbá Wuyì lórúkọ tèmi. When CNN was interrogating Sanwó-Olú, Sanwó-Olú sọ pé, "When I got to ẹ ò kí lorúkọ ẹ, Lekki toll gate," ó ní, "I saw two dead bodies." Sanwó-Olú sọ pé òun rí òkú méjì. Ó lóun ọjọ́ pẹ́, aṣiwèrè gbàgbé.
Ọjọ́ pé aṣèwèrè gbàgbé ni. Ẹ rántí pé wà documented. Gbogbo ìjọ òtẹ́ ni ẹ ẹni tó máa pa kó jáde, ẹni tó máa pa kó jẹ kinní kan. Ìgbà yẹn kinní ẹ̀ tún surface online. Interview Sanwó-Olú tó fi sọ pé òun rí òkú méjì, ó tún surface online. Ṣé àwọn CNN ṣé wọ́n máa delete ẹ̀ ni? Ẹ kàn ń dojú tira yín ni. The same way tó yẹ pé àwọn àtàjẹ́ Nàìjíríà tá a bá sọ̀rọ̀ níbí bíi, they see us as liars. Yes, àwọn àtàjẹ́ Nàìjíríà tá a bá sọ̀rọ̀ níbí, wọ́n máa ń wà bẹ́ẹ̀ ni pé ìsílẹ̀ ká jẹ́ olè àbí ká jẹ́ òpùrọ̀. Ẹ bá mi tẹ love and like button. Ṣe ti gbọ́? Ẹ bá wọ ẹnu mi, ẹ má wọ ẹnu mi, ẹ bá mi thumb up, ẹ má wọ ẹnu mi rárá. Inú bí mi. Ẹ̀yin náà ti follow mi lórí YouTube, ẹ follow mi. Facebook, ẹ follow mi. Mo sọ tẹ̀mí o, ọ̀rẹ́ sì máa purọ́ fún yín sìn, má dà pé èmi náà máa parọ́ sìn. Thank you o. Èmi náà máa parọ́ nísìn níbi bíi. Wàláì, tó bá ti pé where you from, tó bá ti ní Nàìjíríà, wọ́n tó pé great country ló ti wá, blessed country ló ti wá, bẹ́ẹ̀ tí wọ́n fúnra rẹ̀ wọ́n trust ẹ as a Nigerian. Why this lie? Why? You are just trying to defend your àwọn ọ̀gá at the top, because gbogbo yín lẹ mọ̀ nípa ẹ̀. Just trying to defend your ọ̀gá at the top. And àwọn tálíkà kan, I am very sure àwọn tálíkà kan ṣì máa bọ́ tán, ṣì máa wá defend wọn o. Àwọn tó defend Lekki toll gate tí wọ́n rántí pé Sanwó-Olú ti jábọ́ sí CNN lọ́wọ́, wọ́n rántí pé wàtí Sanwó-Olú wàláì, you see my man, ọ̀ rántí pé wàtí Sanwó-Olú lọ sí hospital tó lọ kí àwọn tí wọ́n yìn níbọn. Wọ́n rántí pé Sanwó-Olú gbé cameraman dání. Wọ́n rántí pé bó ṣe ń kí wọn, wọ́n jù sórí line. Wọ́n rántí pé àwọn kan ti download ẹ̀, downloaded before deleted. Àwa gan ni lọ́wọ́. Ó wà lórí Google, ó wà lórí Wikipedia, ó wà ní everywhere. Ẹ lọ Google search ẹ pé ìgbà tí Sanwó-Olú kí tó lọ sí hospital, tó lọ kí àwọn tí wọ́n yìn níbọn ní Lekki toll gate. Ẹ lọ wò ó, ń bẹ wà ń bẹ, ó sì wà ń bẹ. Google ò delete ẹ. Kí ló wọ́n fi ránṣẹ́ pè fún yín ni? Ṣé wọ́n fi ránṣẹ́ yín ni? I am right. God bless you. See my mouth. Òtútù ti jẹ́ ọgbẹ́nu mi tán ni. Ṣé wọ́n fi ránṣẹ́ pè fún yín ni? Wọ́n fi ránṣẹ́. Google ò delete ẹ̀, Wikipedia ò delete ẹ̀. Yorùbá Wuyì ní kọ́kọ́ ló lọ sí Google, Yorùbá Wuyì ní kọ́kọ́ lọ sórí internet. Internet ò delete ẹ̀. Àwọn ẹ máa sometimes before you come and parọ́ fún wa, ẹ máa ṣe, ẹ máa try kẹ máa wo irọ́ yẹn díẹ̀ díẹ̀. Irọ́ funfun báláwú lélẹ́yìí o, irọ́ burúkú àgbákòrọ́, irọ́ bú òun lè tẹ pa yìí. Àwọn ọ̀rẹ́ wa, èmi ọ̀rẹ́ mi funfun ló wá sọ fún mi pé, "Come, come, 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 your country has said another thing." I wish Buhari àtẹ̀yìn ẹ̀yin politician Nigeria, I wish you guys are here. Kẹ wá wo yẹ̀yẹ́ tí àwọn èèyàn fi yín ṣe. Àti bẹ́ẹ̀ bóyá ṣe fídíò àwọn tó fi ń ṣe yẹ̀yẹ́, wọ́n wà níbí. Àwọn ọmọ àlè tó fi ń ṣe yẹ̀yẹ́, wọ́n ń wò mí. Tí yín bá yín, èèyàn oníwà láyé kí tiẹ̀ má bà irọ́ bá ayé yín jẹ́. Púrọ́ níyì, ẹ̀tẹ́ ló máa ń mú wá. Tí èèyàn bá ti parọ́, á padà tẹ́ ni. Kí ló dé? Ṣé ẹ̀ ń tẹ́ra yín ni àbí wọ́n ṣépè fún yín? But let me tell you a story. Mo kọ́ tẹ́ ń ṣe yìí, ìjọ ọjọ́ kan, ìjọ ọjọ́ kan ń bọ̀. Wàhálà, èṣù máa padà há police, ọ̀gá police, èṣù á padà fún ẹ ní court letter. I'm telling you, Satan will later sue you. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ̀gá police. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí ọ̀kẹ́rẹ́, àbí kí ló máa ń pè, tí ẹran tí a pajúdà, tí a máa lé ọlọ́dẹ. Ọdẹ yín ń lé ẹran wọ̀gbẹ́, ó ń lé ẹran wọ̀gbẹ́. Tó bá pẹ́, tó bá yá, ẹran á padà padà á yíjú sí ọlọ́dẹ. Ẹ ń na ewúrẹ́ nígi, ẹ ń nà ní kùmọ̀. Tó bá yá, tó bá na ewúrẹ́ títí tó bá kan ògiri, á padà yíjú padà sí yín. Ẹ lọ kọ́ date ní ìsílẹ̀ ní December 14, 2022. Àwọn aráàlú tẹ̀rọ bóyá ẹ̀ ń fìyà jẹ yìí, tẹ̀rọ bóyá ẹ̀ ń dà láàmú yìí, Tẹ́gọ̀ bóyá wọn ò ní ọpọlọ yìí, ìjọ ọjọ́ kan ń bọ̀, wọ́n padà kọjú ìjà sí yín. Ìtàn kan ló sọ fún mi pé ẹnìkan ń ṣe àdúrà pé, "Ọlọ́run ọba ò fún mi ní sùúrù, Ọlọ́run fún mi ní sùúrù, Ọlọ́run fún mi ní sùúrù." Ọlọ́run wá ní ọ̀dà ayọ̀ǹda sùúrù fún ẹ. Ọlọ́run wá fún ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ó wá dijọ́ kan, òun àti ọ̀rẹ́ ẹ̀ wá jà. Ó wá bínú, ó wá bínú, ó bínú bá ọ̀rẹ́ ẹ̀ yẹn jà. Lẹ́yìn tó jà, àwọn yẹn wá bú pé ẹni bí ni ẹ́, èèyàn kà ni ẹ́, kí ló tó bínú bẹ́ẹ̀ yẹn? Ó wá lọ bá Ọlọ́run. Ó ní, "Ọlọ́run ọba o, àmì o." Ó ní, "Ọlọ́run, ṣebí mo tọrọ sùúrù lọ́wọ́ ẹ̀, kí ló tó fún mi ní sùúrù tó tó sùúrù?" Ọlọ́run ní, "O tọrọ sùúrù lọ́wọ́ mi, mo dẹ̀ fún ẹ ní sùúrù tó tó sùúrù, ṣùgbọ́n ò bẹ èmi Ọlọ́run pé kí n má gbé ẹ pàdé atọ́ni ní sùúrù." Ètò bá gbọ́ Yorùbá dáadáa, ẹ má bá mi gbọ́ Yorùbá yẹn pé ó béèrè sùúrù lọ́wọ́ mi o, Ọlọ́run ti fún ẹ ní sùúrù, ó wá ní atọ́ni ní sùúrù. Sodiq, káàbọ̀. Mo kí gbogbo èèyàn tó wọlé o. Sodiq nìkan ni mo rí o. Sodiq, ó kàn yẹ pé Sodiq APC ni, torí ẹ̀ mo ṣe ń kí ọmọ akẹni. Atọ́ni ní sùúrù ní Nigerian government. Ọlọ́run ti fún àwọn Nigerians ní sùúrù. God bless you. Ẹni tó bá get, bàbá mi, ẹni tó get message tí mo sọ yẹn, tí yẹn bá ń tọrọ sùúrù, kó máa tún máa bí Ọlọ́run pé, "Ọlọ́run, má gbé mi pàdé atọ́ni ní sùúrù." Nigerian politicians, Nigerian leaders, Nigerian elders, you guys are atọ́ni ní sùúrù nìyí. No other name téèyàn lè fún yín tayọ atọ́ni ní sùúrù. Àwọn ọmọ Nàìjíríà, àwọn Nigerians, wọ́n ní sùúrù púpọ̀. Ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà kò lè ṣẹlẹ̀ nílùú mi, kó tó di ogun, kó tó dìjà, kó tó di ọdẹ. Ṣùgbọ́n Nàìjíríà, a fẹ́ ogun, a fẹ́ even wàhálà, a fẹ́. Ẹ ti wọ́n wù atọ́ni ní sùúrù nísìn. Ẹ wo bí ẹ ṣe ń kówó káàkiri, ẹ wo bí ẹ ń kó káàkiri. Tó bá yá, ọ̀kẹ́rẹ́ máa gorí orí ìrókò, ojú ọdẹ yín máa dá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ajá tẹ̀ ń fi igi lé, tó bá yá, padà á padà kọjú dà yín, á padà gé yín jẹ. The hunter will later be hunted. Bẹ́ẹ̀ ni, nítorí pé ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ìkà ni yín, ìkà ni yín, both elders, leaders, police, ọlọ́pàá, kíní kan, whoever you are, ẹ̀yin tẹ́ wà lókè yẹn, ìkà ni yín. Ebi ń pa àwọn èèyàn nílùú. Àwọn èèyàn náà, àwọn Nàìjíríà sẹ́ ń tọrọ sùúrù. "Ọlọ́run fún wa ní sùúrù, má jẹ́ àjà, má jẹ́ àjagun. Ọlọ́run fún wa ní sùúrù, Ọlọ́run fún wa ní sùúrù." Ọlọ́run dẹ̀ fún àwọn Nàìjíríà sì ní sùúrù, ṣùgbọ́n Nàìjíríà sọ̀rọ̀ rántí tọrọ pé Ọlọ́run má gbé àpàdé atọ́ni ní sùúrù. Ọlọ́run ṣe fún wọn ní àwọn leaders atọ́ni ní sùúrù. Ẹ̀ ń tọ́ àwọn èèyàn ní sùúrù. Yunifásitì máa strike ní Nàìjíríà, àwọn ọmọ tí yẹn máa graduate nílùú òyìnbó, and ojú tó wá ní tìyín, ojú kì í tìyín o. Ẹ lójú tì ẹ, because ẹ believe pé ti wà on top of the world. Ẹ lójú tí ẹ níbẹ̀rù Ọlọ́run ọba. Ẹ tún máa ní audacity láti máa post àwọn ọmọ yín tí wọ́n ń ṣe graduation nílùú òyìnbó, whereas owó àwọn aráàlú lẹ fi rán àwọn ọmọ tí yín lọ sílùú òyìnbó tó lọ kàwé. Àmọ́ it's never your fault, because most àwọn youth will still come on Yorùbá after this show now, they will still come and comment bẹ́ẹ̀ni ẹ sẹ́rùn, "Come back to Nigeria." I will not come. Ṣòro tuntun yìí kí wọ́n sọ 15 ó pè mí. You know why? Even ìyàwó first lady, ìyàwó Buhari, òun kọ́ sákò Nàìjíríà. Then why tó sọ fún mi pé kí n máa bọ̀ Nàìjíríà? Ìlú tí ìyàwó first lady ò lè gbé, ìyàwó president ò lè gbé, ìlú tí Aisha Buhari ò lè gbé, òun tó kékeré mi máa bọ̀. Ẹ wo àwọn ọmọ Nàìjíríà, bàbá Awólọ́wọ̀ ti sọ, ó ní ọmọ tálíkà ló máa padà gba ara ẹ̀ lọ́wọ́ yín. Àsìkò ń bọ̀. Judgment day is ahead of you guys. The judgment day is ahead of you guys. Àwọn ọmọ tálíkà, wọ́n máa padà gba ara wọn lọ́wọ́ yín báyìí tipátipá ni. Ìgbà kan ò lọ bí òréré, ayé ò tọ́ bí ọ̀pá àbọ̀n. No champion forever. Ẹ ṣe champion lẹ́nìí, ẹ lo àsìkò yín dáadáa, ẹ lo ìgbà yín dáadáa. Àwọn ọmọ tálíkà ṣì àti àwọn tó ń bú mi o, àtàwọn tó mọ̀ pé òótọ́ ni mo ń sọ o, they will still turn back at you. Wọ́n á lé yín, ẹ sáré kàbàkàbà. Ṣèrántí ikú Samedo, Liberian president, ṣe yẹn bójú mu? Àìnítẹ́lọ́rùn ló dá Samuel láàmú o.
Ilé ayé lẹ́rí yẹn, gbogbo wa la rí fídíò yìí. Ẹ̀rù bá mi, ara mi, kàmí kùyàn bí ẹni kun ẹran, kàmí kùyàn bí ẹni kun ẹran. Òdìdí olórí ìlú o, àtúbọ̀tán lẹ́rí yẹn o. Ẹ jẹ́ ká gbà yìí ká fi kọ́gbọ́n. Ẹ mọ̀ wípé Samedo, gbogbo yín, gbogbo ẹ̀yin Nàìjíríà politician, ìyá aláya yín, ẹ ní connection tí Samedo ní. Samedo ní àwọn alágbára ní ẹ̀yìn ní Liberia, ó ní àwọn alágbára lẹ́yìn ní gbogbo Áfíríkà, ó ní àwọn alágbára ní ẹ̀yìn ní gbogbo diaspora, ní gbogbo àgbáyé ní Samedo ti mọ èèyàn. Samedo mọ èèyàn, ó mọ ẹni tẹ́ ẹ̀ mọ̀, ó ń wọ ibi tẹ́ ẹ̀ lè wọ̀. Ṣùgbọ́n nígbà tó dán ìdájọ́ àwọn aráàlú dé, ìdájọ́ Ọlọ́run ọ̀tọ̀ o, nígbà tí ìdájọ́ àwọn aráàlú dé, tí wọ́n lé wọn títí títí tí wọ́n kàn gírí, àwọn bodyguard Samedo ní lẹ́yìn, wàhálà ìwọ̀n wà síbẹ̀ fún. They were nowhere to be found, because àwọn náà, gbogbo owó tẹ̀ ń fún wọn tẹ́gbẹ́ ayé tìrà àwọn pa, àwọn náà mọ̀ tẹ̀ ń gbà. Àwọn tẹ̀ ń fi truck, tẹ̀ ń fi trailer ru owó wọlé, tẹ́wá ní ẹ̀mọ́ sẹ́tù mo fún ọ níye kan, àwọn náà fẹ́ kọ́ba ó pẹ́. Kábíyèsí o, tuwálè o, kábíyèsí o. Wo àwọn tí wọ́n sọ tuwálè fún ẹ lẹ́nìí, wọ́n sọ pé kọ́ba ó pẹ́ o, kádé pẹ́ lórí o, àmọ́ kọ́ba kú tènítọ̀la, kí ọba kó páyín tènítọ̀la, ìsàlẹ̀ ẹkùn wọn ló wà. Àwọn tẹ̀ ń fìyà jẹ, àwọn tálíkà tẹ̀ ń fìyà jẹ, àwọn náà fẹ́ dé ipò ọlá, wọ́n fẹ́ dé ipò ọlà. Ìjọ kan ìjọ kan, nítorí ṣẹlẹ̀ Samedo á padà ṣẹlẹ̀. Kò kí ń ṣe pé o ọ̀rẹ́ come back, come and lead the war. Èmi kọ́ ni máa lead the war fún yín, because I don't pray for war. But ìjọ kan ìjọ kan, ìjọ kan ìjọ kan, the people will stand up and take back their life. Wọ́n á padà gba ìgbésí ayé wọn, ayé wọn tẹ́ ẹ mú dání yẹn, wọ́n á padà gba ayé wọn lọ́wọ́ yín. Either ẹ like ẹ o, ẹ like ẹ o, àwọn èèyàn sì máa dìde. Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Ẹ lọ ṣògùn yín ní India, ẹ rí màálù mọ́lẹ̀, ẹ rí odidi èèyàn mọ́lẹ̀, tó bá wù yín kẹ́ máa rì mọ́lẹ̀. Nígbà tí àsìkò bá tó fún àwọn ìlú láti dìde, wàláì, wọn á dìde sí yín. Ẹ̀rẹ́ àwọn èèyàn jẹ títí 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 títí, ẹ̀rẹ́ wa jẹ o, ẹ̀ ń pariwo. Nàìjíríà ló ní sùúrù jù. Ìtàn tí mo sọ fún yín pé arẹ́ni jẹ àtàrẹ́ni tà pẹ̀lú arẹ́ni dànù, òun ni atọ́ni ní sùúrù. Nàìjíríà ti tọrọ sùúrù lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ti fún Nigerians ní sùúrù. Nigerians, we are so patient. A dẹ̀ tún ní ìfaradà. Nàìjíríà ní sùúrù, wọ́n ní ìfaradà. If not, ìyàwó, ọkọ, ọmọ mẹ́fà, wọ́n máa sunu yàrá kan. Ìyàwó, ọkọ, ọmọ mẹ́fà, wọ́n máa sunu yàrá kan. Pot ọbẹ̀ àná, wọ́n ní ẹ̀ta mi sí, ó yá, ẹ fi jẹ ìbà bẹ́ẹ̀. If not, ẹ máa jẹ òṣìṣẹ́ lówó lówó iṣẹ́ ọdún kan, ọdún 2, owó pension ẹ ní san. Ọlọ́pàá dẹ́yàn dúró títì, wọ́n mọ́ ọlọ́kadà, wọ́n fọ́gi mọ́ lórí. Nàìjíríà ló ń fún wa ní sùúrù gan. Ó ní BSc holder ló ṣe lọ gun ọ̀kadà, làwọn degree holder ni wọ́n ṣe lọ kiri gálà nínú traffic. We are so patient. Ọlọ́run fún wa ní sùúrù, ó tún fún wa ní ìfaradà. Ṣùgbọ́n Ọlọ́run wá mú ẹ̀yin atọ́ni ní sùúrù, atọ́ni ní sùúrù nìyí. Ọlọ́run wá fi ti Nigerians torí dúró dè mí àti mò ń bọ̀ wá, àwọn mẹ́jọ ń dẹ́rù bàrà wọn ni. Bẹ́ẹ̀ ni, dúró dè mí àti mò ń bọ̀ wá, wọ́n jọ ń ṣàkárà ara wọn ni. Tó bá yá, dúró dè mí á move, mò ń bọ̀ wá padà wá, wọ́n á jọ pàdé lórí igun kan náà ni. Àjọ wa fìtìkà òrèjò sá ń sá, ejò fún ẹ náà ń sà. Ẹ̀yin náà ẹ̀ lẹ́mìí méjì, wèrè lórúkọ yín ni, ẹ̀ ní ẹ̀mí méjì. Politicians, Nigeria politicians, àwọn ọlọ́pàá tẹ gbójúlé, inú àwọn náà ò dùn sí yín. Àwọn sójà tẹ gbójúlé, inú wọn ò dùn sí yín. Àwọn tọ́ọ̀gì tẹ believe pé gbójúlé, àwọn gan wà á pì pẹ̀lú yín. Àwọn gan wà á pì pẹ̀lú yín. Wọ́n padà fèsì yín jọ kan. Ọ̀ bí yín kú, ẹ̀mí yín ò ní duplicate. Yes, ẹ ní ẹ̀mí méjì. Yìí tó bá ní duplicate ẹ̀mí nínú yín, kó bọ́tà kó wá sọ fún mi. Yìí tí ẹ̀mí bá pé méjì nínú yín, kó bọ́tà kó wá sọ fún mi. Àwọn Libya returnee, wọ́n wà Nàìjíríà. Àwọn tí wọ́n ti lù, tójú wọn ti rí oríṣiríṣi ní desert, wọ́n ti padà sílé. Tí àyè bá padà, tí ìpè bá dún, Wọ́n ní ìpadàbọ̀ Jésù ó ń bọ̀ kánkán. Tí ìpè bá dún pọ́pọ́pọ́pọ́pọ́pọ́, ìpè Jésù dé lórí yín, ìdájọ́ Jésù dé lórí yín. Wo àwọn tí wọ́n ti rí ẹpẹ́ ní níbi àjọwò àwọn ọmọ Nàìjíríà, ilé tí wọ́n gbé, àwọn ará Libya, àwọn lọ dá wọ́n dáná sílé yẹn lóòyẹ̀ làwọn ọmọ Nàìjíríà ń sáré jáde. Ara àwọn escape yẹn, tí wọ́n bá gbà yín mú, tí wọ́n bá gbà yín mú, wọ́n á nà yín bí kúkú bí kẹyẹ ni. Wọ́n nà yín bí ẹni pọ́lọ́kọ́ ló ṣẹ̀dá yín ni. Wọ́n á fi ìkanra nà yín. Ara tó lọ sílùú òyìnbó tó yẹ pé òtútù fẹ́ ó tán ní wa. Tásìkò bá tó, tí àsìkò bá tó, tí pè bá dún, tí pè Jésù dún lórí yín, tí agogo ìgbàlá dún lórí yín, wàhálà ẹ̀ a máa gé yín jẹ báyìí ni. Àjàbí ogun yín, ẹ lè mú èèyàn 30. Ẹ ti bí nǹkan ìmọ̀dà military síta. Ẹ mélòó ni military Nàìjíríà? Ṣọ́jú aráàlú lọ ni? Ẹ̀yin import àwọn Boko wọlé, àwọn militant, ẹ̀yin import wọn wọlé. Àjàbí ogun yín ò lè mílíọ̀nù 30 o. Tí Boko bá máa pa àwọn aráàlú, àwọn aráàlú gan máa jẹ yín náà ní tútù. Ẹ tó máa ròyìn ogun ò ní kú sógun. Àwọn aráàlú ò ní jẹ́ kẹ́ wọn ò ní dúró kẹ́ lè ròyìn ogun yẹn ní level tí ẹ̀ ń bá tẹ́ ń frustrate àwọn aráàlú Nàìjíríà, tí ẹ̀ ń frustrate wọn lọ yìí. Ẹ̀ẹ́dẹ̀ lẹ́mìí méjì o, ọ̀lẹ́ni yín o. Ayé ẹ̀ ń sàsì. Ẹni tá a believe pé máa sá lọ lọ́kọ́ ya o. Ẹni tá a believe pé máa sá lọ láàrin yín lọ́kọ́ ya. Gbogbo yín lẹ ya dànù, gbogbo yín lẹ ya láyé ẹ̀ ń sàsì. Ohun tó ń bọ̀, ó ń rúgbó bọ̀ ní apàdà rúgbó dé, á ju EndSARS lọ fún yín, because ohun tó àwọn èèyàn fojú rí kò kí ń ṣe nǹkan tó ń dùn mọ́yàn nínú ara. Kí ebi máa pa ìṣẹ̀dá kan, ọmọ Nàìjíríà kan, a citizen of Nigeria, kí ebi máa pa akọ àtọkọ àtìyàwó àtàwọn ọmọ, kó máa rówó jẹun. Ẹlòmíì ò tí ì jẹun látànà. Kó máa wá ṣó lórí íńtánẹ́ẹ̀tì ibi tí ẹ load owó sí, tí owó ti bàjẹ́. Ẹ lẹ́mìí méjì, wàláì wàláì, ẹ ní ẹ̀mí méjì. Kí àrọ̀ ní ṣe oògùn fún yín, kí wọ́n sè yín lórí iná, wàláì, tẹ́ bá jẹ ìgbà tí tó gbóná, àwọn kan mọ̀yàn gbá ní etí súnmọ́ bíi láìlẹ̀sí, kò sí ọ̀fọ̀ tó lè mọ̀. Tó bá gbá ẹ ní etí, tó bá táwọn ẹ bá fún ẹ ní ìgbà tí àwọn ọwọ́ kápẹ́ńtà, àwọn bíríkìlà tó bá fi gbá ẹ ní etí, mi ò fẹ́ mọ orú ọ̀fọ̀ tó mọ̀. Wàláì, ò ní lè pọ̀fọ̀. Ẹ rántí pé kò kí ṣe pé ẹ̀ ń gbé sánmọ̀, ilẹ̀ Nàìjíríà náà lẹ̀ ń gbé. Ẹ gbé òkè òkun, ilẹ̀ Nàìjíríà ẹ ń gbénu lẹ́lẹ̀ ni. Nàìjíríà náà lẹ̀ ń gbé. Tẹ́bá dẹ̀ ń gbénu lẹ́lẹ̀, àwọn kan bá yí kọ́ bẹ̀. Tẹ́bá ń gbé underground, àwọn tó bá yí kọ́ underground yẹn gan, àwọn gan ní wọn ò dùn sí yín. Mọ̀sí á yà yín lẹ́nu pé omi máa padà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Àwọn bodyguard yín tẹ gbójúlé, àwọn akọ́kọ́ máa yí yín lọ́rùn. Àwọn bodyguard náà mọ̀ pé kówó sínú ilé tẹ gbójúlé, tẹ fi àjà àwọn ọmọ tiwọn, táwọn ọmọ tiwọn ò rí school lọ, táwọn tí ń ṣe graduation, àwọn náà kọ́kọ́ máa yí yín ní ọrùn. Thank you, ẹ ṣé, ẹ ṣé for say I'm doing wonderful. Ẹ ṣé o. Ní agbára Ọlọ́run Ọba, àsìkò ń bọ̀ lolúwa wí, ọjọ́ ń bọ̀ lolúwa wí, nígbà tí àwọn aráàlú tí wọ́n á pajúdà, tí èso ẹmọ̀kan tó ń jẹ́ èso, ẹmọ̀kan tó ń jẹ́ èso, tí èso á padà pàdídà. Èso tájà bá ti rí bàjá máa ń lé èso ni. Ẹ̀dá wọn ti pè èso, ẹ̀dá mi pè èso olóko. Ìjọjọ́ kan ń bọ̀, èso á pàdídà, á lé ajá ọdẹ. Ajá ọdẹ máa yà. Ajá ọdẹ náà ò ní ẹ̀mí méjì. Ayé Lẹ́kì tó gètè bẹ́ẹ̀ ya, ọba ya, ìjòyè ya, politicians ya. Yìí tó ń bọ̀ yìí á ju Lẹ́kì tó gètè lọ, á ju Lẹ́kì tó gètè lọ. Ebi ń pa àwọn èèyàn. Audacity wo lẹ ní? Kí lẹ gbé jẹ? Kí lẹ gbé mì? Kí ló wà nínú ẹ̀mí yín? Owó yìí, kí ló dé kówó yìí síta? Ẹ fún owó yìí síta. Owó yìí ò ṣe yín ní nǹkan kan, bíbàjẹ́ ò ṣe yín láǹfààní. Owó bàjẹ́, kí àǹfààní owó ẹ̀sìn bàjẹ́ ń sìn, àǹfààní kí ló ṣe fún yín? Ẹ̀ tí wọ́n sanwó fún àwọn mọ́là, àwọn àbókí, àwọn káyà, ẹ̀ sanwó fún ẹni kan lọ ru owó yẹn dànù. Wọ́n tún owó tó ọ̀dà ẹni ìtì kínní, ẹni pépà ní tẹkírọ́ọ̀ṣì ẹ̀ parọ́ kú. Owó tí wọ́n rí ní tọ́kọ̀ lọ sí báǹkì nǹkan nìbàdàn tí mo show ní 2 weeks ago, àpò báàgì, àpò rice 7 ni wọ́n kó owó sí lọ sí báǹkì. Wọ́n dé báǹkì náà, máa jà náà pé owó ti bàjẹ́. I posted it.
Owó báàgì 2 1,000. Kí ló tẹ̀ ẹ̀ mú owó yẹn kẹ́ ha sílùú? Kí ló tẹ̀ fowó yẹn ṣe? Wèrè ni nǹkan ṣe yín ni? Ṣe fẹ́ gbówó lọ sọ́run ni? Àgbákò ń ṣe yín ni? Ebi ń pa àwọn èèyàn. People are hungry in Nigeria. Nigerians are hungry. Ebi ń pa àwọn èèyàn. Àwọn èèyàn ń lọ bẹ́ sómi. Àbí etí ń dùn yín ni? Etí bá dùn, ìṣojú ń dùn yín ni? Àwọn tó ń defend yín, wọ́n ní ẹ you don't go on internet, ẹ lè rí àwọn àti wọ́n búyàwó Buhari ń jọ̀wọ́. Tí ẹnìkan ní ìyàwó Buhari sanra, ìyàwó Buhari lọ sórí internet, ó rí àbí? Why tí ìyàwó Buhari rí? Definitely gbogbo yín lè wà lórí internet, gbogbo yín lè ń wo internet. Ọmọ tí wọ́n ṣò tó ń calculate, ọmọ boy calculator tó ń calculate nǹkan ní kí lórúkọ ẹ̀ ní Ìbàdàn, ọmọ yẹn wà ń bẹ̀ ń sìn ẹ̀ assist ẹ o. Ṣèyí Mákindé wà lọ́yọ̀ State o. Ìlú ẹ̀ náà ti rí mathematician as young as that boy is, but ó wá ní ó ní challenge ara. Ẹ lọ assist ọmọ yẹn o. BB Naija, Big Brother Naija, 90 million, 90 million with official car àti four bedroom flat lẹ fún ẹni tó win ní BB Naija, Big Brother Naija. 90 million àti official car, new one, new one, àti odidi ilé lẹ fún ẹni tó win ní ẹ̀. Kò tí máa contract tó máa gbà lábẹ́ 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 lábẹ́. Kí ni ìyẹn ṣe? When some Nigerians will say, ah, Ọlọ́run ọba o, mi rẹ́ni tó gọ̀bẹ ni pé àwọn kan máa wà, wọ́n máa bára wọn sùn, tí wọ́n kọ́ máa bára wọn sùn, kọ́ máa ṣe oríṣiríṣi. Ìwọ máa wá dárun mọ́jú, wọn máa wọ àwọn ibi tó wá ti ń sùn. I don't understand. I just don't understand. Wàhálà ó láwọn àwọn politicians, wọ́n ṣe ń rí yín bí ọ̀dẹ̀, wọ́n ṣe rí bí ẹni tí ò lè dánú rò, wọ́n ṣe rí bí ẹni tí ò ní làákàyè. Ìwọ sùn, èmi wọ́n lajú kalẹ̀. Mo náà mo fẹ́ lọ wo Yorùbá Wuyì tó ti ń sùn. Yorùbá Wuyì ń sùn, ìwọ wá lajú kalẹ̀ lọ wo Yorùbá Wuyì tó ti ń sùn. At the end of the day, tí Yorùbá Wuyì bá wá jí, wọ́n wá fún ní 90 million. Àbí? I don't get it. I don't get it. Ebi ń pa àwọn èèyàn, ebi, ebi, ebi gidi, ebi. Ẹ̀yin tí a bá gbóyìnbó, ẹ bá mi translate ẹ̀ sí English. Ẹ bá mi sọ fún wọn pé ebi. Ẹ bá mi share fídíò, ẹ share for everybody, ẹ share káàkiri. Kọ́mọ̀ bá parọ́ pé àwọn ò gbọ́ pa à ń sọ pé ebi ń pa àwọn èèyàn. Àwọn làwọn ń bíbí à ń ṣiṣẹ́ àṣekú lórí gbogbo iṣẹ́ gan là ń ṣe nínú òtútù, nínú wo ọwọ́ mi bóyá gan ṣẹ̀ṣẹ̀ ọwọ́ mi, ẹ̀rí ẹ̀rí ó gan ni o. Ẹ ti rí, ẹ ti pọ̀ gan. Yet má padà gbowó tí bá lọlé lálẹ́, má lọ sí store sí, má lọ gba coffee gbóná, má lọ sínú mọ́tò, má tan heater. Yes, it's enough for me. Má san bills mi díẹ̀ tí mo bá rí, ó tó mi ṣe nǹkan kan. That is enough. Mi ò ní gbówó lọ sọ́run. Nigerians are not asking for many. They are just asking for káwọn rí ìgbé ayé ìrọ̀rùn. Nigerians are not asking you for many. They are not asking for too much. Nǹkan tí wọ́n ń béèrè ni pé ìgbélé ayé ìrọ̀rùn, kí bàbá Síkírá lè jáde ńlé, kó lè fún ìyá Síkírá lówó ọbẹ̀, kí Síkírá lè gbé báàgì ẹ̀, kó lóun lọ sí school, kó má jí Síkírá gbé lójú ọ̀nà. They are not asking ẹ̀yin olóṣèlú yìí for much. Wọn ò béèrè tó pọ̀ lọ́wọ́ yín. Kí wọ́n sùn, kí iná wà ni wọ́n ń bi yín. Kọ́mọ wọn lọ sí school, kó jáde, kó rí iṣẹ́ ni wọ́n ń bi yín. Where their children can become somebody without knowing anybody, tí wọn ò ní láti lọ bá yín pé ẹjọba ẹ bàbá kí ẹjọ chairman, ọmọ mi fẹ́ wọ school, chairman, councillor, ẹjọ ẹ ṣàánú mi. Ọmọ no, they are not asking you for much. They are just asking you for báwo la ṣe máa ṣe tí èyí máa lọ sí hospital, tí a lè gba medical care. Nigerians are not asking for much. Ṣé tí rí apostle ó ní, "Come back to Nigeria, God bless you." Èmi mọ̀ pé máa wá. Apostle, I will not come back to Nigeria. Before you will tell me come back to Nigeria, apostle, àbí kí ló porúkọ ẹ? Go and tell kí ló orúkọ ìyàwó Buhari. Mo ń bọ̀.
Ẹ dákun, ẹ ní dààmú, ẹ dákun, ẹ ní sùúrù fún mi. Go and tell ìyàwó Buhari, the first lady, First Lady Buhari, ní kó come back to Nigeria. Ara àwọn tí à ń sọ nìyẹn. Ara àwọn tí ìṣẹ̀dá wọn ti gbàbọ̀dé ní apostle, bóyá apostle àbí kí ló porúkọ rẹ̀. Ara àwọn tí ìṣẹ̀dá wọn ti gbàbọ̀dé ní. Ó ní come back to Nigeria. Mo ń bọ̀ o. Ṣètìrí apostle tó ní come back to Nigeria? Àwọn ní ẹ ti rí wọn ẹ o. Àwọn pastor, I'm gonna talk about it. Pastor Apostle, you say come back to Nigeria. I am very sure tí ọmọ ẹ bá ní opportunity àti jápa, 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 including ìwọ àti ìyàwó ẹ, ẹ ní dúró Nàìjíríà. I am so gbogbo ẹ mo fọwọ́ sọ̀yà mi bá mo sọ pé jealousy ló ń ṣe apostle. Tí ọmọ ẹ, ìyàwó ẹ àti wọ́n fún ẹ bá rí visa láti wá ṣe ọmọ ọ̀dọ̀ níbí bíi, I am very sure pé wàá wá. Apostle, bóyá apostle àbá apostle ni ẹ, àbí àpò ṣìtì, àbí àpò ìjókòó ni ẹ. Ó ní kí come back to Nigeria. Àti rí àyèmọye pastor tí wọ́n jí àwọn tó ti lu òyìnbó dé gbé. You want me to come back to Nigeria tó wàá lè jí mi gbé? Apostle kò jọ, apostle kò jọ. Ẹ wáyé kí n sọ kíní kan fún yín nípa àwọn apostle yìí. They want you to believe pé ogun ìdílé ló ń ṣe yín. Enemy die, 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 my enemy die. No enemy, enemy wọn kò die. Ẹ ní enemy kankan tó ń ṣe yín. Àwọn apostle yìí, wọn ò ní gbàdúrà kí Nàìjíríà dáa. Wọn ò ní gbà kẹ́ ní free medical care. Torí bá ń fọ yín, ẹ lè wá sọ́dọ̀ wọn pé, "Bàbá, pray for me, pray for me." They will pray for you. Wọ́n á gbowó lọ́wọ́ ẹ ni, wọ́n ní pray lọ́fẹ̀ẹ́. They don't pray for ọ̀fẹ́. Wọ́n á gbowó lọ́wọ́ ẹ ní. Apostle ò gbàdúrà kí Nàìjíríà dáa, kẹ́ lè máa wá fún ìṣọ́ òru, kẹ́ lè máa sanwó ọrẹ, owó tithe, owó ìjókòó, owó ìdúró, owó kẹ́ni, owó kójókòó, kẹ́ lè máa sanwó ṣọ́ọ̀ṣì fún apostle. Most of you, ẹ máa rìn lọ sí ṣọ́ọ̀ṣì níjọ́ Sunday ni tó pẹ́ fẹ́ dá owó ọrẹ. Ẹ bí apostle, owó ọrẹ tẹ dá polówó á fún ìyàwó ẹ, á fi ṣèbẹ̀ sílé. Wọn á ní reverend rù, ìjọ rù, reverend sanra, ìjọ mama rù. Ẹ̀yin ìjọ ẹ̀ rówó jẹun, àmọ́ ẹ̀ dá owó ọrẹ, ẹ̀ dá ìdá mẹ́wàá, ẹ̀ dá owó kíní kan, owó kíní kan. Apostle will never gbàdúrà kí Nàìjíríà ní lọ síwájú. Kò ní gbàdúrà kí security wà Nàìjíríà. Tẹ́ bá fẹ́ travel, ẹ lè lọ bá fún anointing oil. Ṣebí ẹ̀rọ Apostle Sulaimon jọ̀wọ́, ìwọ tó bá gọ̀ jòkó síbẹ̀. Apostle Sulaimon jọ̀wọ́ tí wọ́n lọ attack ẹ̀, kí ló ṣẹlẹ̀? Gbogbo àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà pa, àtọlọ́pàá àti sọ́jà àtàwọn àti PA, gbogbo ni wọ́n pa. Apostle Sulaimon tó tiẹ̀ ní orúkọ o. You know what? Bàtọ́ béèrè lọ́wọ́ ẹ̀, ó ní, "Me and my families are safe." Ó ní, "Me and my family." Apostle Sulaimon said, "Me and my family." Àwọn tí wọ́n ti jẹun yóò nìyẹn o. Ó ní, "Me and my family, we are safe." Why are they safe? Àwọn tí wọ́n tẹ̀lé wọn, wọ́n lo anointing oil, wọ́n wọ apron. But Apostle Sulaiman is as wise as the other apostles, other pastors. Mọ́tò tí ìyàwó ẹ̀ àti àwọn ọmọ ẹ̀ wà ń bẹ̀, àtòun òun àtọmọ ẹ̀ sínú mọ́tò kan náà o. Mọ́tò tiẹ̀ bullet proof ni, mọ́tò ìyàwó àtàwọn ọmọ ẹ̀ bullet proof ni. Why tí Apostle Sulaiman tí ò fún ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ní olive oil? Why tí ò fún wọn ní anointing oil? Torí pọ́gbọ́n ni. Bible sọ pé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe. Àwọn apostle yìí, ọgbọ́n náà máa fi ṣe. They will use ọgbọ́n ṣe. Ìwọ ló máa sanwó fún wọn, wọ́n á fowó yẹn ra bullet proof, and they will sell apron to you àti anointing oil. Wọ́n á ní kó ṣe lórúkọ bàbá àtọmọ. Israel ń ja ogun. Israel ò fi anointing oil ja ogun, ìbọn ní Israel fi ń ja ogun. Apostle, èsì ọ̀rọ̀ ẹ ló gbà yẹn. I will not block you o, baba apostle, I will not block you, but ojú ti là, bèbí ti ṣẹ́jú àti gbọ́. Stop deceiving us with religion. Ọlọ́run wà. There is God, there is Elédùmarè, there is Allah. But baba àti lajú. Come to Nigeria kẹ́ lè bá jí mi gbé, àbí ẹ fẹ́ parí ṣọ́ọ̀ṣì yín, àbí kẹ́ lè bá jí mi gbé, ẹ fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì yín? Kò sí ní tó jọ, mi ò wá. And if you want me to come by force, tell all the politicians, àwọn ọmọ wọn, Lára àwọn neighbor mi, ọmọ politician wà ń bẹ̀. Sọ fún àwọn politicians ní kó ká àwọn wá sí Nàìjíríà, máa tẹ̀lé wọn. Sọ fún Aisha Buhari ní kó kúrò ní Dubai, kó máa bọ̀ Nàìjíríà, máa tẹ̀lé Aisha Buhari. If not, I am good and okay here. Apostle, apostle, apostle onírọ́, apostle onírọ́. Ẹ tó bá fi tí má pè yín ní sí lẹ́yìn apostle, má pè yín lẹ́yìn pé apostle, ẹ ṣàdúrà fún mi, ẹ ṣàdúrà o. Àbí mi ò ní ìdí àdúrà yín? Yes, mi ní láti kàwé mi bí kí n máa bẹ̀rẹ̀ àdúrà yín kí tó ríṣẹ́. Ẹ máa kí má kàwé bí màá ríṣẹ́ straight ni. Èmi ò kàwé, gbùrùntù ni mí, olódò ni mí. Mo ṣiṣẹ́ agbègbè àtàgbẹ́tọ̀, ẹ agbálẹ̀ gbégbégbétọ̀ ni mo ń ṣe bíbí. Ẹ tó ka BSc ní Nàìjíríà kò tí ì ríṣẹ́ ṣe. Apostle, go and preach to the politicians, not me. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. So Apostle Sulaimon, ó lo ayẹta, ó ní bullet proof. Ẹ mẹ́tọ́ ta mọ́tò bullet proof yẹn, mọ́tò bullet èló náà ta mọ́tò bullet proof yẹn? Bíi kíní kan mílíọ̀n ni wọ́n ń tà. Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ìbọn náà fi fọ́ orí gbogbo wọn. Pa inú orí ẹ̀ nìbọn wọ̀ àtijọ́ ẹ̀, gbogbo wọn kú dànù. Ó wá ní, "Me and my families are safe. We thank God, me and my families are safe." Ó ní tó pé òun jẹ́ apostle, àwọn ṣe safe. If you are, wọ́n jẹ́ wà nínú kí lórúkọ ẹ̀, bullet proof car, why tí ẹ sọ mi ti bullet proof car fáwọn tó tẹ̀lé yín náà? Ọmọ ìyá mi, járe o, járe o. Mi ò ní kò sádùá o, járe. Ìbùkún ni fún ọmọdé náà tó fọgbọ́n ṣe. Járe o. Ẹ̀yin Nigeria politicians, ọjọ́ ọjọ́ kan ń bọ̀, ọjọ́ ọjọ́ kan ń bọ̀, ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tíyàwó lọ tọkọ ó pẹ̀ràn, tíyàwó lọ́ta tí ò ní jẹ níbẹ̀ ṣì ní ó mọ̀ dùn. Á di pé tí ẹ bá délé kí ẹ kílé, tí ẹ bá dọ̀nà kẹ́ bèrè ọ̀nà wo òdì gbére o. Ẹ̀yin àti iṣẹ́ ọwọ́ yín òdà láìra o, àtọ̀run dọ̀run. Bàbá ẹ̀dá onílọ́lá ló kọ́ fún Ṣọ̀ún Ogun mọ́. Kí lórúkọ ẹ̀? Ẹlẹ́mọ̀ṣọ́, Ẹlẹ́mọ̀ṣọ́, Ẹlẹ́mọ̀ṣọ́ ni gbogbo yín. Ìdájọ́ Ọlọ́run bọ̀ lórí yín. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́. God bless you, God bless you. Ọgbọ́n ló gbà fọgbọ́n ṣe.